Àwọn òbí mi náà fẹ́ gbìyànjú láti tọ́jú mi náà ni. So wọ́n gbé mi lọ sọ́dọ̀ nọ́ọ̀sì kan, ìyẹn ládùúgbò wa ní Ṣómólú ńbẹ̀. So nọ́ọ̀sì yẹn ló fún mi lábẹ́rẹ́ lórí iṣan. So òun ló fa tí mi ò fi lè rìn. Mo ò lè rìn fún lábíà ọdún bíi 3. Láti kékeré ni mo ti nígbàgbọ́ pé bí Ọlọ́run bá ṣe dáyàn, òun ni ó ṣe máa gbà. Ìkan kò ṣe pé mo kéré jù náà nígbà tí mo ń dàgbà náà. Mo gbọ́ pé òkè ìgbà báyìí ló sick, ìgbà báyìí ni kíní yẹn ṣẹlẹ̀. Máa ń bí wọn pé, "Ah, báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé ẹ wá rí ṣe tí mo lè fi máa rìn dáadáa?" Ṣe understand? But láti kékeré yẹn, because àdúgbò tá gbé, àdúgbò Ṣómólú tá gbé, ó jẹ́ àdúgbò tó tough gan. Tí wọ́n máa raise ọmọ ń bẹ, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó òbí tó strong, because àdúgbò yẹn kò sí nǹkan tó ń ka nǹkan kan kún, kò sí nǹkan tó lè fi ṣeré. So láti kékeré mi ni mo ti realize pé, ah, mo máa ní problem pẹ̀lú àwọn ará àdúgbò gan, because gbogbo àwọn ọmọ kékeré tá jọ ń dàgbà, wọn ò mọ̀ ju ebú lọ. So táwọn máa bẹ̀rẹ̀ báyìí, kí n tó jáde, kí n tó lọ sí school, because kí n tó rìn láti school mi lọ sí school kejì, wọ́n máa bú mi lọ ni. Tí bá ń padà bọ̀, wọ́n máa bú mi bọ̀ ni. So ìgbà yẹn ó fẹ́ fa depression fún mi, because ah, oríṣiríṣi orúkọ lọ fún mi o. Àwọn àgbọ̀ tí wọ́n tiẹ̀ tẹ́rọ̀, ọba arọ, ẹlẹ́sẹ̀ kan, támúrégé, wọ́n máa po oríṣiríṣi orúkọ. Ọmọ kékeré ni wọ́n, àwọn ò mọ àjọ mọ nǹkan tó jọ, but èmi ó ń bà mí níbi tó dáa, ó jẹ́ ibi tó dáa lára ló ti máa ń bà mí. So máa ń jẹ́ kí n really wà depressed pé, ah, irú kí leléyìí? But àwọn tí a jọ ń gbé, wọn ò kúkú mọ nǹkan tí mò ń go through. So nínú ọkàn mi náà máa ti ń bára mi fà á pé okay, kí ni fẹ́ ṣe láti lè gbára mi lẹ̀ lọ́wọ́ àwọn orúkọ báyìí? Because ó jẹ́ kí n wá, ó time kan ó jẹ́ kí n dọmọ líle, because mo fi pé the only thing tí mo lè fi defend ara mi ni pé kí n bẹ̀rẹ̀ sí báyàn jà. So tí bá gbọ́ pé lè pè mí ní ẹlẹ́sẹ̀ kan, máa débẹ̀, máa bàjà, máa jà, wọ́n máa fẹjọ́ mi sùn lé pé kí ló tó fi ń jà, máa ní nǹkan báyìí ló ṣe, wọ́n ní kí n filẹ̀. Mo ti bá gbogbo èèyàn jà pé a ní àyè ní pè mí lórúkọ ìmọ̀ọ́sẹ̀. Ìgbà tí wọ́n yé ń jàjà tí mo ń bá wọn jà kiri yẹn, mo rí pé wọ́n ń fún mi lórúkọ tó dáa pé, ah, ọmọ yẹn ó burú gan o, ó máa bá ẹ jà o. Kí n pè pọ́n tuntun sọ mí lẹ́nu, kí ni mo lè ṣe tó máa fi mí lẹ̀? Nígbà tó yá, mo kàn kú dà, ẹ jẹ́ kúkú máa búra mi, kémi gan fúnra mi máa pera mi lẹ́lẹ́sẹ̀ kan. Tí ẹ bá bú mi lẹ́lẹ́sẹ̀ kan, kémi náà kú máa fi ṣeré, bóyá ẹ máa fi mí lẹ̀ lọ́rùn. Mo dẹ̀ rí pé ìgbà tí mo bẹ̀ sí ń ṣeré, tí mo ń búra mi, gbogbo wọn kò bẹ̀ sí rẹ́rìn-ín ni, kò wá ń dùn mí mọ́. Ah, wọn kó dà pé opportunity lélẹ́yìí o. Mo ṣe bẹ̀ sí ń tẹra mọ́ mi tí wọ́n ń para mi, ń fira mi lẹ̀ mọ́, ibi tó bá lè lẹ̀ tí máa bá mi. Kó fẹ́ play ball, ẹ máa bá mi ń bẹ̀. Kó fẹ́ ṣe anything, ẹ máa bá mi ń bẹ̀. Máa bá wọn fà pé máa ṣe. Wọ́n ní àwọn ò lè ṣe, ẹ jẹ́ ìṣà. Bọ́lọ̀ ṣe kó mi yọ nínú ọ̀rọ̀ bullying nìyẹn tí mo ṣe bọ́ finally nìyẹn. Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ti ń ríro mọ́. Orúkọ mi ni Abímbọ́lá Kazeem Ibrahim. Ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ Ìléṣe ní Ìjẹ̀bú ni mí. Kódà gan, ọmọọba ni mí, prince ni mí, because bàbá tó bí bàbá daddy wa ló kọ́kọ́ jẹ, ló jẹ Olísàbújà of Ilese land ní Ìjẹ̀bú. So prince ni mí, so tẹ́ bá ti rí mi, ẹ gbọ́dọ̀ máa kí mi ní ìkí ọba. Mo lọ sí Ṣómólú, Ọdúnládé Primary School. Ibẹ̀ mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwé àkọ́bẹ̀rẹ̀ mi ní Ṣómólú. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Morocco Comprehensive High School ní Yaba. Lẹ́yìn ìgbà yẹn náà la tún wá lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University l'Ágọ́wòye. Èkó ló bí mi sí, but àwọn òbí mi gangan ni ọmọ Ìjẹ̀bú. So Èkó ni mo ti ṣe kékeré, láti kékeré mi di àgbàlagbà. Nígbà tí mo wà ní kékeré, ká sá sọ bí ọmọ ọdún bí 7 àbí 8, mo ti máa ń kọ orin fújì. Ibẹ̀ ni màá ti ń kọ orin fújì, máa ń kọ ládùúgbò, máa ń lọ lálálẹ́ káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Èmi ṣáà ni máa ń, èmi ni máa ń lead, because ó ní èèyàn kan tó máa ń ṣe gbogbo eléré nílé wa ńgbà yẹn, tó máa ń fi àwọn kíní eléré yẹn, speaker nǹkan kan tó máa fi rent. So every weekend tó bá ti ń test àwọn kíní wọn, wọ́n máa ń gbé mic fún mi torí wọ́n mọ̀ pé mo mọ orin kọ. So màá wá kọrin from there. Àwọn ah, pé o jẹ̀ lè máa ṣe kíní yìí o. Mo ṣáà, ẹ̀yin ta ní fowó ṣe mọ́ ń kí yín o.
Alákànfẹ́ Cardozo, ṣẹ́yìn náà ń fẹ́ mi, à ṣẹ́yìn náà ń fẹ́ mi. Máa ń kọrin nígbà yẹn. Gbà tó yá, popsi mi ní, à irọ́ o, nǹkan torí ó ti di pé alẹ́ ni máa ń wọlé, ọ̀sán lè ṣeré yẹn láti gbogbo àdúgbò, láti Anífowóṣe lọ Balógun, lọ sí Anolúwapọ̀ náà, àdúgbò Ṣómólú yẹn, a máa máa rìn kiri. Gbà tó wá rí pé mo ti ń pẹ́ wọlé ní popsi mi ní, à irọ́, àsìkò tó láti fòpin sí orin tó ń kọ yìí, mi ò fẹ́ kó ṣe. So àti kékeré náà mo ti rí pé tí n bá wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, kí n tó sọ̀rọ̀ kan báyìí, wọ́n ti bú sẹ́rìn, kí n tó sọ eléyìí, wọ́n ti bú sẹ́rìn. Ni mo fi rí ó dà pé kíní tíátà yẹn àti inú ẹ̀jẹ̀ ni ó ti wà. Nígbà tí mo ṣe orin yẹn, tí popsi mi ní kí n má ṣe orin yẹn, tó máa ní kí n má ṣe orin fújì mọ́, torí pé mo sì ní interest nínú orin, torí mo like orin gan.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ìgbà tó di 2000, year 2005, èmi àtàwọn kan tó wá kóra wa jọ, àwọn àtàwọn ọ̀rẹ́ mi kan.
Ṣé ń kàwé lọ́wọ́ ńgbà yẹn?
Yes, mo ṣe ń kàwé náà la ní ṣe àtúnkóra wa jọ, àtúwá bẹ̀rẹ̀ sí ń kọ hip hop.
Ilé ìwé wo lẹ wà ńgbà yẹn?
Mo wà lọ́lábísí Ọ̀nàbànjọ ńgbà yẹn. Àtúbẹ̀rẹ̀ sí ń kọ orin hip hop. Bàtà àrí sponsor, gbogbo àtún dànù pé wo Ọlọ́run aṣáà. Ìgbà tó yá, èmi náà tún wá dá fúnra mi, wọ́n á dá wà ibẹ̀. Mo ti ní stage name Cardozo, mo tún wá dá wà, mo tún wá ń kọ hip hop yẹn. Mo bẹ̀rẹ̀ sí í ṣe fídíò, mo ya musical video, àwọn Clarence Peter, Akin Alabi, àwọn ló bá mi ya àwọn musical video yẹn gbà yẹn ní 2006 7. Mo ti náwó, mo ti ṣe wàhálà gan lórí orin music yẹn náà. Kò sí àwọn nice, àwọn kọ́lọ́n kó fọ́run Kẹ́dà Green, àjọ máa ń wà ní. Kò sí show náà tẹ́ ẹ̀ ní bá mi bẹ̀. Ṣùgbọ́n tó yá, mo tún máa ń tẹ̀lé Alhaji Pasuma Wonder lọ sí show. Tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ show wọn, kó tó di pé àwọn bọ́ta, èmi ni máa kọ́kọ́ open stage. Mo ṣáà tún ṣe pé ah, ọjọ́ kan náà àṣà àjẹ́ èèyàn. Lẹ́yìn ìgbà yẹn, ìgbà tó di 2010, tá tún ṣe yẹn láti 2007 wọ 2010, làá bẹ̀rẹ̀ sí ń pàdé. Mo wá pàdé àwọn onífíìmù kọ̀ọ̀kan gbà yẹn. Gbà 2009, mo pàdé Baba T. Látọ̀dọ̀ Baba T, mo pàdé Kúnlé Afod, Fúnṣọ́ Adéolú, àwọn Ọ̀gá Bello. Wọ́n ní pé ó lè wá máa ṣe orin nínú movie wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So from there, wọ́n á tún pè mí pé kí wọ́n á kọrin. Láti bí orin yẹn, bí eré bí eré, ó di pé ah, ó dà pé tíátà yìí tún fẹ́ gba orin lọ́wọ́ mi o. Kí n ṣáà tó mọ̀ ṣá, bí mo ṣe dèrò onífíìmù nìyẹn. Bẹ́ẹ̀ ni, Cardozo, àwọn tó bá ti tó ti jẹ́ fans, because àwọn fans mi kan wà, orin yẹn làwọn yẹn wà after títí dọ̀la. Wọ́n yìí máa ń bá mi fà pé, ah, bọ̀bọ̀, o ò lè fún orin yẹn lẹ̀ o, ah, orin yẹn ni kó lọ ṣe o, orin yẹn ni kó lọ ṣe. Àwọn yẹn mọ̀ mí láti ilẹ̀ pé Cardozo ni orúkọ tí stage name tí mò ń jẹ́. Cardozo yẹn, àti school ni mo ti ń jẹ́ Cardozo. Ọ̀rẹ́ mi kan ló fún mi lórúkọ yẹn. Mo wá bí pé kí ni reason tó fi fún mi ní Cardozo. Ó ní ah, ó ní oná kan gan, ó ní ẹni tó lọ́kàn, tó láyà, tó nígbàgbọ́ nínú ara ẹ̀ ló máa ń ní ó ń jẹ́ orúkọ yẹn, bí a ní Belgium or something. So ló fún mi lórúkọ yẹn. Máa ní pé kí no problem. So orúkọ yẹn náà, gbàtà ló lò lò, àwọn ọmọ mi sí ká títí di náà gan náà. Tẹ bá yẹ láwọn comment mi kankan, ẹ̀ ṣírí táwọn yẹn máa ń pè Jigan Cardozo síbẹ̀. Ó nípa o, ó nípa o, because a gbọ́dọ̀ parọ́ o. Àwọn time kan wà tí a ní sí school, tá a máa wá hustle l'Ékòó, tá a máa wà l'Ékòó. Mo lè wà l'Ékòó fún 3 months. Gbogbo nǹkan tó ti ṣe ní school, àṣẹ máa tún máa dé school padà, tún máa máa rush ní pé okay, báwo la fẹ́ ṣe, báwo la fẹ́ meet up, because ambition yẹn tó wà lọ́kàn mi gangan ò ju pé entertainment yẹn sẹ́ òun ni. Because mo ṣe àwọn shows kọ̀ọ̀kan náà ní school gbà yẹn náà láti lè promote ara mi náà ni. Ìgbà kan náà mo ṣe press conference nígbà tí mo fẹ́ release single mi kan. Mo pe media lóríṣiríṣi, tí ò dẹ̀ ṣe pé bí a mo ní sponsor kankan gbà yẹn, fúnra mi náà mo fund. Ìgbà tí apá fẹ́ pin ni mo rò pé ó dà pé music eléyìí èmi máa filẹ̀ o. Màá dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí a ṣe lásán. Mo ṣàìsàn nígbà tí mo wà ní bí ọmọ ọdún bíi 3, 4 ni mo ṣàìsàn ráńpẹ́ ńgbà yẹn. So ẹ̀dẹ̀mọ̀ ńgbà yẹn, àwọn òbí mi náà fẹ́ gbìyànjú láti tọ́jú mi náà ni. So wọ́n gbé mi lọ sọ́dọ̀ nọ́ọ̀sì kan ìyẹn ládùúgbò wa ní Ṣómólú ńbẹ̀. So nọ́ọ̀sì yẹn ló fún mi lábẹ́rẹ́ lórí iṣan.
So òun ló fa tí mi ò fi lè rìn. Mo ò lè rìn fún lábíà ọdún bíi 3. Wọ́n gbé mi lọ sí village wa. Ibẹ̀ lọ́ ti lọ fi ògùn ìbílẹ̀ tó fi bá mi ṣe ẹsẹ̀ mi. Mo wà ní Ìjẹ̀bú, ní Mobi lọ́hùn. Ibẹ̀ lọ́ ti gbé mi. Mo wà bẹ́ẹ̀, mo lọ school fún bí abẹ́ ọdún 3 yẹn. Ẹ̀gbọ́n mi obìnrin kan ló dúró tì mí throughout. After ọdún kẹta àbí nǹkan kan ló mo ṣàbẹ̀rẹ̀ sí padà rìn. So ohun tí mo fẹ́ rí yọ ńbẹ̀ ojú pé nígbà tí máa dé sí Èkó padà, láti kékeré ni mo ti nígbàgbọ́ pé bí Ọlọ́run bá ṣe dáyàn, òun ni ó ṣe máa gbà. Nǹkan kan ṣe pé mo kéré jù náà nígbà tí mo ń dàgbà náà, mo gbọ́ pé òkè ìgbà báyìí ló sick, ìgbà báyìí ni kíní yẹn ṣẹlẹ̀. Máa ń bí wọn pé, "Ah, báwo ló ṣe wá jẹ́ tẹ́ pé ẹ wàá rí ṣe tí mo lè fi máa rìn dáadáa?" Ṣe understand? But láti kékeré yẹn, because àdúgbò tá gbé, àdúgbò Ṣómólú tá gbé, ó jẹ́ àdúgbò tó tough gan. Tí wọ́n máa raise ọmọ ń bẹ, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó òbí tó strong, because àdúgbò yẹn kò sí nǹkan tó ń ka nǹkan kan kún, kò sí nǹkan tó lè fi ṣeré. So láti kékeré mi ni mo ti realize pé, ah, mo máa ní problem pẹ̀lú àwọn ará àdúgbò gan, because gbogbo àwọn ọmọ kékeré tá jọ ń dàgbà, wọn ò mọ̀ ju ebú lọ. So táwọn máa bẹ̀rẹ̀ báyìí, kí tó jáde, kí tó lọ sí school, because kí tó rìn láti school mi lọ sí school kejì, wọ́n máa bú mi lọ ni. Tí bá ń padà bọ̀, wọ́n máa bú mi bọ̀ ni. So ìgbà yẹn ó fẹ́ fa depression fún mi, because ah, oríṣiríṣi orúkọ lọ fún mi o. Àwọn àgbọ̀ tí wọ́n tiẹ̀ tẹ́rọ̀, ọba arọ, ẹlẹ́sẹ̀ kan, támúrégé, wọ́n máa po oríṣiríṣi orúkọ. Jùlọ ọmọ kékeré ni wọ́n, àwọn ò mọ àjọ mọ̀ nǹkan tó jọ, but èmi ó ń bà mí níbi tó dáa, ó jẹ́ ibi tó dáa lára ló ti máa ń bà mí. So máa ń jẹ́ kí n really wà depressed pé, ah, irú kí leléyìí? But àwọn tí a jọ ń gbé, wọn ò kúkú mọ nǹkan tí mò ń go through. So nínú ọkàn mi náà máa ti ń bára mi fà á pé okay, kí ni fẹ́ ṣe láti lè gbára mi lẹ̀ lọ́wọ́ àwọn orúkọ báyìí? Because ó jẹ́ kí n wá, ó time kan ó jẹ́ kí n dọmọ líle, because mo fi pé the only thing tí mo lè fi defend ara mi ni pé kí n bẹ̀rẹ̀ sí báyàn jà. So tí bá gbọ́ pé lè pè mí ní ẹlẹ́sẹ̀ kan, máa débẹ̀, máa bàjà, máa jà, wọ́n máa fẹjọ́ mi sùn lé pé kí ló tó fi ń jà, máa ní nǹkan báyìí ló ṣe, wọ́n ní kí n filẹ̀. Mo ti bá gbogbo èèyàn jà pé a ní àyè ní pè mí lórúkọ ìmọ̀ọ́sẹ̀. Ìgbà tí wọ́n yé ń jàjà, tí mo ń bá wọn jà kiri yẹn, mo rí pé wọ́n ń fún mi lórúkọ tó dáa pé, "Ah, ọmọ yẹn ó burú gan o, ó máa bá ẹ jà o." Wọ́n á pé, "Ah, kí pé nǹkan tuntun sọ mí lẹ́nu, kí ni mo lè ṣe tó máa fi mí lẹ̀?" Nígbà tó yá, mo kàn kú dà, ẹ jẹ́ kúkú máa búra mi, kémi gan fúnra mi máa pera mi lẹ́lẹ́sẹ̀ kan. Tí ẹ bá bú mi lẹ́lẹ́sẹ̀ kan, kémi náà kú máa fi ṣeré, bóyá ẹ máa fi mí lẹ̀ lọ́rùn. Mo dẹ̀ rí pé ìgbà tí mo bẹ̀ sí ń ṣeré, tí mo ń búra mi, gbogbo wọn kò bẹ̀ sí rẹ́rìn ni, kò wá ń dùn mí mọ́. Ah, wọn kó dà pé opportunity lélẹ́yìí o. Mo ṣe bẹ̀ sí ń tẹra mọ́ mi, tí wọ́n ń para mi, ń fira mi lẹ̀ mọ́, ibi tó bá lè lẹ̀ tí máa bá mi. Kó fẹ́ play ball, ẹ máa bá mi ń bẹ̀. Kó fẹ́ ṣe anything, ẹ máa bá mi ń bẹ̀. Máa bá wọn fà pé máa ṣe. Wọ́n ní àwọn ò lè ṣe, ẹ jẹ́ ìṣà. Bọ́lọ̀ ṣe kó mi yọ nínú ọ̀rọ̀ bullying nìyẹn, tí mo ṣe bọ́ finally nìyẹn. Títí di mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ti ẹ̀ ń ríro mọ́. Jigan jáde, Jigan ló kọ́kọ́ jáde nínú fíìmù Baba T ta pàkọ́lé ẹ̀ ní Ìjẹ̀wòrò, Aya Ìjẹ̀wòrò ní 2011, 2011 ló jáde ní 12. Mo ṣe àbúrò Baba T àti Sanyẹ̀rì nínú fíìmù yẹn. Orúkọ tó fún mi bẹ́ẹ̀ ni Jigan. But nígbà yẹn náà la ti ń try láti jẹ́, a ti ń wà nínú fíìmù díẹ̀díẹ̀ náà, but kò tí ì really dàbí. So inú Jigan yẹn, inú advert fíìmù yẹn, kó tó di pé fíìmù yẹn jáde, tó yẹn ń polówó ẹ̀ lọ́tùn lósì, làwọn èèyàn ti ń pè mí pé, "Ah, Jigan, ah, ó dà pé fíìmù yìí, ó dà pé ó máa lọ gan bẹ́ẹ̀." Ṣó ṣe iṣẹ́ tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ ojú mẹ́ta lọ, bí i mẹ́ta náà mo ṣe. But àti bẹ́ẹ̀ ni Ọlọ́run ti gbórúkọ Jigan yẹn wá. So from there, nígbà tó wá yá tí orúkọ Jigan yẹn ṣáà tí wá di pé ó di ìlú mọ̀, mo wá ṣe fíìmù kan náà tèmi náà porúkọ ẹ̀ ní Bàbá Ọjà. Ni mo wá di Jigan àti Bàbá Ọjà yẹn pọ̀ pé wo, ẹ jẹ́ kó máa jẹ́ ẹ bẹ́ẹ̀. Bí Jigan Bàbá Ọjà ṣe jáde nìyẹn. Nǹkan tó gbé mi jáde tí mo mọ̀ pé ó jẹ́ kí n tí gbogbo ayé fi mọ̀ mí báyìí, òun ni skit la máa ń pè, kò kí ń ṣe movie. A máa ń ya kíní yẹn bí content ni, because nígbà tí láti ó ti over bí, because gbogbo jack of all trade ni mí. Bá a ṣe máa ń lọ location fíìmù yẹn náà, tó bá ń ṣe fíìmù lọ́wọ́, tó di pé mo ṣì wà lórí set, tán ti pè mí, Mo ti máa ń create slang ni, máa make sure pé mo dá slang kan lẹ̀ ní location tá a wà yẹn, tí a máa dáṣà kan lẹ̀ ṣá táwọn èèyàn máa sọ, táwọn máa jẹ lẹ́nu, àwọn èèyàn mọ̀ mí dáadáa. Màá ṣáà make sure pé mo ṣe nǹkan kan. So ibẹ̀ ni skit ti jáde wá, màá wá ń ṣe. So ìgbà tó di 2007, 2018, I think May 2018 àbí May to June ṣá, a wà ní location kan ní Ìbàdàn, because àwọn èèyàn tí ń ṣe content oríṣiríṣi ń gbà yẹn, àti ráwọn wòlíì àròlé àti ráwọn ọ̀pọ̀lọpọ̀ tó ti ń ṣe díẹ̀díẹ̀. So ó wá bọ́ sásìkò sí àwọn onífíìmù wa tó jẹ́ obìnrin tó ń post pé àwọn ń ṣe 40th birthday. Oníkálukú ṣà ń post 40, wọ́n ń post 40. Ah, so ibi tí mo wá jókòó sí location wa gba, ṣé wọ tó sọ pé o 40, ìgbà wo ló sáré ṣe 40? Ṣé o fẹ́ para ẹ ni? Ṣé o sáré wọ 40 ni? Ah, eléyìí tó pè dáa 40, ìwọ ti ju 40 ló ti gbó, kí ló tẹ̀ ń parọ́ age? So kíní ẹ ló bóyá wá ń wá, èmi náà ń tẹnu gbà wá tí wọ́n bá sọ pé o 40, ṣé o mọ age èmi ni? Mo ṣàn tẹnumọ́, ṣé o mọ age mi? Torí bí bá ti ní kankan lẹ́nu, tí bá ní slang kan tí mo wá sí mi lẹ́nu, mo máa máa tẹnumọ́ ni. Mo lè tẹnumọ́ tó àtọjọ́ kan. Mo bẹ̀rẹ̀ sí ń bá àwọn èèyàn ṣeré kiri nìyẹn pé ṣé o mọ age mi ni? Ṣé o mọ age mi ni? Mo dẹ̀ ṣe skit yẹn, mi àtọ̀rẹ́ mi kan a jẹ̀ ṣe. Tí mo ṣe post yẹn nìyẹn. Nígbà tí mo post yẹn, normally tẹ́tẹ́lẹ̀ lórí page mi ńgbà yẹn, bí a ká rí 50 comments àbí 75. Gbogbo tí mo post ṣo mọ age mi lálẹ́ ọjọ́ yẹn, tó máa dọjọ́ kejì tí máa lọ wò ó, mo ti bá 1,500 something comments. Ah, kí ló ń wò nú ilé tó ń like? Ah, ó dà pé ṣo mọ age mi máa lọ o. Mo múṣẹ́ kan nìyẹn. Ọjọ́ kejì, mo kọ̀ bẹ̀ sí ń ya different content pẹ̀lú àwọn oní àwọn Yínká Quadri, àwọn àgbàlagbà. Mo ṣàbẹ̀ sí ń bá wọn fà pé, "Ah, daddy, ṣe mọ age mi ni?" Wọ́n ní, "Àgbàlagbà ló ń bá sọ̀rọ̀, àgbàlagbà báwo ṣe mọ age?" Bá tún ṣe jù yẹn lẹ̀ báyìí, ká tó débẹ̀ báyìí, ó ti wà bí 3,000, 4,000 comments. Ah, àtúnṣe míì mo ṣe ká tó mọ̀ ṣá, bí Túndé Ednut ṣe pick ẹ̀ up message mi ni pé, "Ah, Jigan, ó dà pé content ṣo mọ age mi yìí, wà á tẹra mọ́, ó dà kó máa lọ o." Padà ṣe ṣe, ó ṣe di nǹkan tó di everywhere under 24 hours. Kí tó mọ̀, Davido ti bẹ̀rẹ̀ sí ń wá mi, àwọn Lámídì, everybody ti post ẹ̀. Kò sí celebrity tó post ẹ̀ sórí page wọn all over the world. Àwọn China nílùú òyìnbó, wọ́n ṣe títí wọn, India. Ah, so 2018 yẹn ni Ọlọ́run ló bá gbogbo ló bá fẹ́ lójú. A ò kí ń expect owó, àwa ò kí ń expect owó, because in tá à ń bá lọ ju pé ká ṣáà wà nínú fíìmù yẹn, bó jẹ́ méjì lẹ fi mí sí, because bí mi ṣe máa ń calculate ẹ ni pé kò sí bí fíìmù náà ṣe lè pọ̀, ẹ̀ bá ṣe fẹ́ ṣe 100 location, ẹ ṣáà mi sọ pé ẹ fi mí sí kọ̀ọ̀kan nú ẹ̀, so that tí kọ̀ọ̀kan náà, tí gbogbo 100 films ẹ bá jáde, àwọn tó máa rí mi, wọ́n á rí mi. So a kì í expect owó. So bí a gbà míì tá a bá ń lọ, a lè gba 3,000 kí ká fi gba owó epo, àwọn tí ń ríro, because joy tá a fi ń ṣe ni pé a ní passion fún iṣẹ́ yẹn, so a kì í really wo owó yẹn. Nǹkan tó fẹ́ mo torí mo Ọlọ́run fún mi lọ́mọ tó jẹ́ pé Ọlọ́run fún mi lẹ́bùn pé mi ò kí ń bu ẹnu. Tí bá ti rí nǹkan kan tó fẹ́ dà kó fẹ́ affect mi one way or the other láwọn ibì kan, mo máa ń sáré sọ̀rọ̀ ara mi síta. Nǹkan tí mo rí ni pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní láti ìgbà tí Jigan ti wáyé yẹn, àwọn tá a máa jọ ń ṣiṣẹ́ tó ń jẹ́ àwọn producer fíìmù wa yẹn, wọ́n ti fẹ́ rò pé okay, torí pé ó ti jẹ́ Jigan àbí torí pé ẹsẹ̀ ti ń dùn ẹ́, má yẹ ká fún ẹ ní àwọn ibi tó lè jẹ́ kó máa ṣe bí ọmọ olówó àbí nǹkan kan. Wọ́n ti fẹ́ máa sọ mí di gate man. Ah, tó bá pè mí, "Hello, oníbẹ̀ oníṣẹ́ pẹ̀lú wa," tí wọ́n bá ní kí ni fẹ́ ṣe, wọ́n ní à gate man ni, wàá kọ́ bá wa ṣí gate, kò lè ju two sí náà lọ, kó ti pa tí ó ti lọ. Ah, tí lè bá pè mí, kí ló fẹ́ bá wọn ṣe? Ah, gate man. Ah, mo wá lọ fúnra mi jókòó, because mo jẹ́ ọmọ tó máa ń ronú gan. Mo wá fúnra mi jókòó pé tó bá yẹ pé gate man yẹn ó máa ń wà lára story, tó bá yẹ pé ó jẹ́ body of story tó kọ pókè, gate man yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀. Iṣẹ́ gate man gbọ́dọ̀ máa tó bí abi tó bá yẹ pé ó jẹ́ ó wà ní body story, at least wàá sì ṣe tó 10 scenes àbí 14 scenes. Gate man yẹn, ó dàbí pé àwọn tó ọwọ́ wọn ò dilẹ̀, tó wọn rí nǹkan kan ṣe, wọ́n gbọ́ pé wo ẹ kàkọ́ fún ní gate man kó ṣí gate, kó kọ̀ lọ, kó ṣàlè wọ́n bẹ̀. Mo dẹ̀ wo pé tí bá ń ṣe báyìí bá lọ, Tó bá ń fún mi ní gate man role yẹn lọ forever, tó bá dijọ́ kan, wọ́n ní gate man mọ́. Kí ni mo fẹ́ wá máa ṣe? Táwọn ẹ̀ bá dẹ̀ ti mọ̀ mí mọ́ gate man, yìí tó máa fi máa wò ẹ́ lọ forever nìyẹn. Tí mo ṣe pariwo gbàǹjarè síta nìyẹn pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, mi ò ṣe gate man mọ́. Ẹ má torí pẹ́sẹ̀ ń dùn mí. Gate man nìkan kọ́ ni mo lè ṣe. Actor, ẹni tó pè ní actor, ó gbọ́dọ̀ lè ṣe gbogbo nǹkan, ó gbọ́dọ̀ lè ṣe gbogbo nǹkan. Ní tó ṣe ń pè ní actor nìyẹn. Ẹsẹ̀ díẹ̀ ń dùn mí, kò dùn mí, kò dá mi dúró láti má lè ṣe nǹkan tó yẹ kí n ṣe, since tó yẹ pé kò ṣe pé à ń sáré àbá ń fo kínkì, ọ̀rọ̀ la máa sọ ká dẹ̀ react. But mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí mo dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn lóòótọ́ lóòótọ́, bẹ́ẹ̀ pé Ọlọ́run bá mi gbọ́ sí ni, ó gbogbo nǹkan ó yí padà. Àwọn iṣẹ́ tí mò ń gbà, mo ti ṣe cinema film tó gbé mi láti Nàìjíríà lọ Ghana, mo ti bá wọn wà nínú ohun cinema film lóríṣiríṣi àwọn. So mo ti ṣe ọmọ ọba, mo ti ṣe oríṣiríṣi, mo ti ṣe ọkọ ìyàwó. So ó really jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú pé at least mo change ohun tí mi ò fẹ́ sí nǹkan tí mo fẹ́. Nígbà tí mo pàdé Baba Tee, mo wá padà lọ sọ́dọ̀ àwọn ọ̀gá Bello Adébáyọ̀ Salami. Mo wà lọ́dọ̀ wọn for about maybe close to at least more than, I was there, mo wà pẹ̀lú wọn fún bí i 9 or 10 years, láti bí 2000 and títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ náà, àwọn family tí mo ṣì wà náà nìyẹn. So ibẹ̀ ni mo ti wá really wá kọ́, tí mo ti wá farabalẹ̀ láti mọ bó ṣe ń ṣe àtàwọn nǹkan tó ń ṣe ń bẹ̀, tí mo fi ní gbogbo experience tí mo ní nípa tíátà. Ọ̀dọ̀ Adébáyọ̀ Salami ni mo ti kọ́. Ọjọ́ tí inú mi dùn jù, òun náà níjọ́, because lẹ́yìn gbogbo ìrìn àjò láti fẹ́ dèèyàn, láti music tí mo ṣe, láti film tí mo ṣe, fún gbogbo wàhálà tí mo ṣe, pé ọjọ́ kan wá wà tí gbogbo ayé ń celebrate mi, tí mò ń ríra mi lọ́tún everywhere lọ́tún, òun níjọ́ tí Ṣọmọyéjì mi tó blow, táwọn èèyàn ń pè mí lọ́tún lósì, àwọn tí mo expect. Davido yọ, wọ́n ó ní kán gbé fóònù fún mi báyìí, "Hello, hello, Jigan." Mo ní, "Ta ló ń sọ̀rọ̀?" "Davido, Davido." Mo ní, "Ah!" Inú mi dùn gan, inú mi dùn gan. Àwọn èèyàn ń pè mí, wọ́n ń fowó lọ̀ mí, gbogbo ló wà, send account ẹ. Ah, tí mo dẹ̀ ń ríra mi everywhere kílẹ̀ tó mọ́ mi, alhamdulilayi. So ó jẹ́ ọjọ́ tó dùn mọ́ mi nú jù, tínú mi dùn jù bẹ́ẹ̀ ni. Ìjọ́ tí ìyá tó bí mi jáde láyé, kọ́lọ́run kó bá mi fọ̀run kẹ́ wọn, ìjọ́ tó dùn mí jù nìyẹn. Ní tó jẹ́ kó dùn mí ni pé díẹ̀ pé mo máa lẹ́yìn ìgbà tí mo ní tó gbé mi travel, tí wọ́n gbé mi lọ travel, tó ń try láti fẹ́ jẹ́ kí n rìn, mo mọ wàhálà tí ìyá yẹn kó lórí mi, mo mọ ìjà tí ìyá yẹn jà, because nígbà yẹn náà, pẹ̀lú bí mo ṣe máa ń lọ kiri, tí bá lọ jà, bí àyàn bú mi lẹ́lẹ́sẹ̀ kan ni, because nígbà yẹn kò sẹ́ni tó understand mi. Ìyá yẹn nìkan ló mọ nǹkan tí mò ń go through tí mo fi máa ń jà yẹn. Tí bá ti wá lọ jà níbì kan, tó bá ti ní mo ti lọ báyàn kan jà, á béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe ẹ́ tó fi jà bẹ́ẹ̀. Màá ní ẹni yẹn, bí mo ṣe ń lọ, ó pè mí ní ẹlẹ́sẹ̀ kan, kìíní kan kìíní kan, wọ́n ní à mọ́mí mi máa dé bí ẹ bá ti bu lẹ́lẹ́sẹ̀ kan, ó máa bínú. Ọmọ mi ní ó máa dúró tì mí, ó lè wá délé kó sọ fún mi pé má máa jà mọ́ òun, bó ó máa kọ́kọ́ support mi ná pé à ẹ lè ráìdì ọmọ òun. Mọ́mí mi pẹ̀lẹ́ tó build confidence mi, tó jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe. So ó jẹ́ tó yẹ pé òun ni mo rí bíi pé ẹnìkan tí bá ṣẹ̀, tó bá lọ fẹjọ́ sùn, tí ọkàn mi máa balẹ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi, kò ní bá mi, ó kàn máa sọ pé kí n má ṣe bẹ́ẹ̀ mọ́ ni, but ẹ̀yìn mi ló máa wà. Bó jẹ́ right tí mo ṣe, bó jẹ́ nǹkan tí mo dá ni mo ṣe, mọ́mì mi máa ṣàmì sọ pé ẹ̀yìn mi ló wà, bíkọ́ àwọn pé ọmọ yìí, ẹ ti rí bó ṣe rí, ẹ filẹ̀, ẹ má dà láàmú. So gbà tí mo wá ń dàgbà, mo ti ní lọ́kàn pé ah, pẹ̀lú gbogbo nǹkan tí ìyá yìí ṣe fún mi tí nígbà tí mo wà kékeré, pé tọ́lọ́run bá kẹ́ mi, èmi náà máa ṣoore yẹn padà fún ìyá yẹn. So nǹkan tó jẹ́ kó dùn mí jù ni pé mo witness, mo rí wọn nígbà tó ń sick, tó ń ṣàìsàn, àjọ wà ní. Ó dẹ̀ ń sọ fún mi pé ah, pé kí n jọ, pé kí n má bínú. Ó ń sọ because mi ò mọ̀ pé èèyàn máa ń sọ orúkọ báyẹn pé òun máa kú. Wọ́n á sọ fún mi pé ah, òun máa kú o, òun máa kú o, pé kí n jọ, kí n díra mi mú o. Ah, Ẹ má sọ nǹkan tẹ́ ń sọ yìí pé nǹkan tí mo yìí fẹ́, mi tí ṣe kankan fún yín náà, mi tí máa ṣiṣẹ́ tí fẹ́ máa fún yín lówó. Ẹ má sọ nǹkan tẹ́ ń sọ yẹn, ó ń dùn mí o. Ó ní à, ó lè mọ nǹkan kan pé òun máa kú, kí má worry. Kí ṣáà dira mi mú. Ọjọ́ kẹta ló kú, wọ́n kàn pè mí pé wọ́n ti kú mi. Ah! So mi ò rò pé mo lè, nígbà tó ń sọ fún mi, mi ti kọ́kọ́ fi pé that's the end, mo rí pé ayé ti parí, pé kò sí nǹkan tí fẹ́ ṣe mọ́ láyé. But a dúpẹ́ fọ́lọ́run pé a padà jẹ́, but ó dùn mí pé kò dúró jẹ gbogbo nǹkan tí ó ṣe lẹ̀ fún mi because mo tún máa ń sọ pé ká ní pé mummy mi sì wà ní, ó lè jẹ́ pé ibi bí mo tún wà ẹ̀kọ́ máa tún wà, bí a máa tutù jù báyìí lọ, because gbogbo nǹkan ló máa ṣe fún mi. Ọ̀kan ló bá mi kó fọ̀run kẹ́ wọn. Kíní yẹn ti wà lára mi bẹ́ẹ̀ pé nígbà tí mo sọ pé mo wà kékeré yẹn, àti kékeré, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lára ǹdí mi tí mo ṣe ń dàgbà yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lára ǹdí mi pátápátá ni mo ká sórí bíi tape. Ṣé understand? So má dàbí pé máa lọ ń yọ ń bẹ̀ ni. Àwọn nǹkan tí mo fi ta fi ṣeré ní kékeré tó pa mí lẹ́rìn-ín, àwọn nǹkan tó jẹ́ pé mo máa rí tó gbogbo ẹ̀ ni mo wá kó sórí, gbogbo ẹ̀ ni máa ń build mọ́. Ok, ah, mo rí máa nǹkan gbà kan, máa yẹn máa ń sọ̀rọ̀ bí akálòlò, màá lọ copy ẹ̀ because Ọlọ́run fún mi lẹ́bùn àti mọ bó ṣe máa ń copy èèyàn. Màá lọ copy ẹ̀, gbogbo ẹ̀ ni máa ń gbé sórí pé okay, jẹ́ n lọ ṣe bí bàbá kinní kan tó máa ń ṣe báyìí nígbà kan. So mo wá rí pé tá a bá ṣe, àwọn èèyàn máa ń like ẹ̀. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó fún mi ní ẹ̀bùn tó pọ̀ tó pé anything tó wà around mi, kò sí nǹkan tí mo lè mú láti nǹkan tó wà around mi láti pa èèyàn lẹ́rìn. Òun ló jẹ́ kó rọrùn fún wa. Ah, ó ní content kan, nǹkan though mi kì í wo fíìmù ara mi, kì í wo fíìmù ara mi gan. Because tá a bá wà nílé táwọn ọmọ mi bá ń wò, tá a bá ní "Daddy, come and see yourself," màá kàn wò pé kí ni, ṣé ẹni tó máa ń wò máa ń wòra ẹni. But ó ní content kan tí mo máa ń ṣe lórí social media, màá ti ń ṣe content yẹn. Mo máa ń ṣe bí bàbá arúgbó, mo máa tún ṣe driver, mo máa ń ṣe bí character bí márùn-ún àbí mẹ́rin márùn-ún, máa ń ṣe lẹ́ẹ̀kọ̀kan. But character yẹn jẹ́ character tẹ́ pé tí bá ṣe tán fún ara mi, tí bá ṣe shoot tán, màá máa yílẹ̀, màá máa rẹ́rìn pé ah, ó máa ń yà mí lẹ́nu bí mi gan ṣe ń rí achieve pé ah, báwo mo ti ṣe ṣe léyìí. So character yẹn jẹ́ character tó máa ń pa mí lẹ́rìn gan. Àwọn bàbá yẹn àti Saoji àti character tí máa ń ṣe, ó máa ń pa mí lẹ́rìn every time tí bá ń ṣe. Nǹkan tó lẹ́nu jọ́ mẹ́ta yìí, n tó fẹ́ kí n dáwọ́ dúró lórí kíkọ eré àgbéléwò ni pé, lẹ́nu jọ́ mẹ́ta yìí kò wú wa lórí bí ọ̀rọ̀ ọjà iṣẹ́ tá à ń ṣe yẹn ṣe rí. Because wà á kọ́kọ́ lọ wá owó látàpọ̀ ara ẹ̀ from nowhere. Wà á ṣe fíìmù yẹn, tó bá ṣe tán, ibi tó ti lọ gba owó, wọ́n á ní kó o dáwó padà. O ò ní rí ojú owó, o ò ní rí èrè. Gbogbo kíní ẹ jẹ́ kó jẹ́ kó rẹ̀ mí. But ká wá sọ pé mo ti ń ṣe àgbéléwò, èmi náà ti láǹfààní àti ṣe bí eight, mo ti ṣe bí eight, eight, eight. Àwọn tá dẹ̀ ti kópa nínú ẹ̀, àwọn èèyàn ló ń kà ó. Àti gbàgbé count, àti gbàgbé ìyẹn ti lọ, àti ìyẹn ti lọ. Nǹkan tí mo padà realize pé, tí mo padà, mo rí pé ó padà ṣe wọ́n ni pé nígbà tí àwọn tó ń dàgbà tó ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn nìkan ni wọ́n dúró lé. Wọn ò ní nǹkan kan míì tó ń ṣe. Wọn ò ní inú bẹ, inú iṣẹ́ yẹn náà lọ ti lọ́rẹ̀ẹ́. Gbogbo ọ̀rẹ́ tán ní inú iṣẹ́ yẹn ló wà. Wọn ò ní ọ̀rẹ́ míì ní ẹ̀yìn iṣẹ́ yẹn. Inú iṣẹ́ yẹn nìkan ló wà. Nǹkan tó wọ́n gbọ́kàn wọn lé nìyẹn. So bọ́dẹ̀ ṣe ń dàgbà tí gbà ń yí padà, wọn ò tún try, wọn ò gbìyànjú láti tẹ̀lé nǹkan tí ayé tún gbé lọ. Ṣe understand? So nǹkan tó really ṣe tí mo fi pò ṣe àwọn yẹn nìyẹn. Àwa náà tí wọ́n á gbìyànjú láti di pé irú àwa náà ti rí pé bí láyé ṣe ń lọ yìí, tó bá tó time kan, àwọn ìgbà kan tún máa wà tí nǹkan tún máa yí padà sígbà tí àwa tún wà yìí. Èmi náà ti mọ̀ lọ́kàn ara mi pé kí ni mo fẹ́ ṣe lásìkò yẹn tó máa jẹ́ kí n bá gbà yẹn wà, tó máa jẹ́ kí n bá ìgbà yẹn wà. So gbogbo ẹ̀ làwa náà ṣe kọ́lọ́run kó dẹ̀, Ọlọ́run ló máa ń ràn yàn lọ́wọ́. Làwa náà dẹ̀ tún gbàdúrà pé okay. So la ṣe ń make sure pé gbogbo time tá a ní nígbà tá a wà ní A sì ní egungun láti ṣe nǹkan tá à ń ṣe, a ní láti ṣe nǹkan tó pọ̀ so that tó bá máa di ọjọ́ tá à ń dàgbà, nǹkan tí èèyàn bá ṣe sílẹ̀, òun wàá máa jẹ. Nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ lórí ẹ̀ ni pé ṣe rí ilé ayé yìí, one, torí pé ó jẹ́ ẹni àwọn tó kú, wọ́n jẹ́ ẹni tó lórúkọ ni ló ṣe dàbí ẹni pé gbogbo ayé gbọ́ sí i. Ojoojúmọ́ lèèyàn ń kú, ojoojúmọ́ lèèyàn ń kú. Òun gbèsè tá a dẹ̀ jẹ náà ni pé gbogbo ẹni tó wà láyé ló mọ̀ pé ọjọ́ kan wà tó máa kú. Nǹkan tó kọ̀ jẹ́ kí tó tèmi tún fẹ́ rí rò bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀dá láyé yìí, because tó bá dá àwọn ìgbà kan rí, ó yẹ ká máa ṣe àyẹ̀wò ara wa. Tí èèyàn bá dé àsìkò nǹkan ní ayé, ó gbọ́dọ̀ mọ àwọn àyẹ̀wò ara ẹ̀ pé okay, wọ́n ti ní nǹkan má jẹ nǹkan báyìí mọ́, iyọ̀ wọ́n ní kò gbọ́dọ̀ pọ̀ jù lára mi, because gbogbo wa, àwa kọ̀ọ̀kan tá à ń ṣe iṣẹ́ yẹn, àwa kọ̀ọ̀kan ò kí ń wo gbogbo kíní yẹn. Ṣùgbọ́n àti kíní yẹn bá kó padà ṣẹlẹ̀, á bá wa lójijì. Àwọn èèyàn á ní mọ nǹkan tó fà á tí nǹkan báyẹn fi ṣẹlẹ̀. So màá lo ara mi náà àti àwọn tó ń gbọ́ wa pé kán jọ, anybody tó bá wà nílé ayé, tí èèyàn bá ti ń gbẹ́sẹ̀ lé 40, tó ti ń kọjá 40, ó gbọ́dọ̀ ti lè máa ṣe àyẹ̀wò ara ẹ̀ láti mọ ìgbésẹ̀ ilé ayé ara ẹ̀ pé okay, wọ́n ti ní kí n má jẹ nǹkan báyìí mọ́, wọ́n ti ní kí n má ṣe nǹkan báyìí mọ́. Láti bẹ̀ ló máa ti máa mọ bó ṣe máa máa gbégbé ayé ẹ̀ lọ. Omi lọ́ ní kó mu láàárọ̀, ó gbọ́dọ̀ mu. Most nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Kò ń ṣe pé bí nǹkan kan, nǹkan tó ń ṣẹlẹ̀ tó ju pé àìsàn ara ló ń jẹ́ kí àwọn èèyàn tètè máa lọ ní time tó ń lọ yẹn. Kò dẹ̀ wù wá kó lọ, kò wù wá kó lọ because, ah, ó bá wa níbi tó dáa. Pẹ̀lú ibi tí ìlú wa wà lọ́wọ́ yìí, èèyàn gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé o. Èèyàn gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé o. Kó tó tọ́ra ẹ̀ gan, kó tó bọ́ra ẹ̀, o mọ wàhálà tó ń ṣe. Ká má wá sọ pé o máa bọ́yàwó, máa bọ́mọ. Wà á tún lọ gbé wàhálà kan níbi kan again. Wà á tún, Ọlọ́run ò ní jẹ́. Mi gbàdúrà rẹ̀ o. Pẹ̀lú ọ̀rọ̀ àwọn olóbìnrin tó jẹ́ àwọn olólùfẹ́ wa, Ọlọ́run ti fún wa mọ̀, ó fún wa ní òye àti ọgbọ́n tá a fi mọ bá ṣe ń ṣe pẹ̀lú wọn, tí ò kọjá ibi tí ó yẹ kó wà, tí ò dẹ̀ fi affect ilé tá a filẹ̀. Àwọn náà understand, wọn ò ní kọjá ààyè wọn, àwọn náà ò dẹ̀ kí ń kọjá ààyè ara wa. Ah, iṣẹ́ fíìmù náà ló jẹ́ kí n pàdé ẹ̀. A lọ ṣe fíìmù ní Òṣogbo, lóṣogbo ní ọdún yẹn lọ́hùn, 2014. Torí a marry ní 2015, 2014. A lọ ṣe location kan lóṣogbo ni, location, kí ló, Kudi Klepto la lọ ṣe lọ́dún yẹn lọ́hùn. A wá lọ jẹun, èmi àtàwọn ọ̀rẹ́ mi. A lọ jẹun ní ilé oúnjẹ tí mummy ẹ̀ ń tà. Ibẹ̀ ni mo ti rí. Ah, tí mo dẹ̀ ṣe, mo sọ pé bí eré bí eré náà mo sọ fún, jẹ́ mummy ẹ̀ náà wà ńbẹ̀ ńjọ́ yẹn. Mo ní, "Ah, ọmọ tí màá fẹ́ nìyí." Mummy ẹ̀ ní, "Irọ́ o, ah, ọmọ òun ò lè fẹ́ oní tíátà o, irọ́ kí ni." Mo ní, "Màmá, tó bá di dijọ́ náà, ojú máa ṣojú yín, máa ṣojú mi. Ọmọ tí màá fẹ́ leléyìí, ẹ máa wò." Mo dẹ̀ gba nọ́mbà ẹ̀ pé kó jẹ́ ká máa sọ̀rọ̀. Ó dẹ̀ fún mi. Ká dẹ̀ tó mọ̀, ká tó mọ̀ pé Ọlọ́run ṣe ṣàmì sí nìyẹn. Ìgbà tó di ọjọ́ wedding, mo sọ fún mummy ẹ̀ pé, ẹ mọ̀ pé mo sọ fún yín lọ́dún yẹn pé ọmọ tí màá fẹ́ rèé. Wọ́n ní bí ṣé mo ti mọ̀ ni. Mo ní ara ló sọ fún mi pé ìmísí ni. Ìmísí látòkè ọ̀run wá ni. Bí mo ṣe máa ń balance ẹ̀ ni pé tí n bá ti gbà mí, a lè lọ, mo lè lọ fún odidi ọ̀sẹ̀ 2, mo lè lọ fún 2 months, mo lè lọ fún 1 month, mo lè lọ fún 3 days. But ọjọ́ tí n bá ti ní nǹkan kan tí mo fẹ́ ṣe, tí ò ṣe pé mo ní nǹkan kan tí fẹ́ ṣe, bó jẹ́ ọ̀sẹ̀ 6 àbọ́dún kan ni mo fi wà nílé tí mo ní nǹkan kan tí fẹ́ ṣe, ilé ni màá wà. Gbogbo nǹkan tí àwa jọ ṣe nígbà tí mi ò sí nílé yẹn, gbogbo ẹ̀ la jọ máa ṣe. Bóyá èmi àtàwọn ọmọ mi àtijọ́ jáde fún bóyá bí ọjọ́ mélòó kan, a máa gbéra wa jáde, a máa ṣeré pá, a máa play game.
Máa wà nílé so that gbogbo eré tí wọ́n rí nígbà tí mo ò sí nílé yẹn, gbogbo ẹ̀ la máa jọ ṣe pọ̀, so that tí n bá tútù lọ, wọ́n á mọ̀ pé okay, kò sí nílé ló fà á. So mi ò nítorí pé mo ò níṣẹ́ àbí mi ò níṣẹ́ tí ò síṣẹ́ kankan lọ́wọ́ mi, màá kọ́ dédé kúrò nílé, màá dẹ̀ lọ. Ó gbọ́dọ̀ ní reason, ìdí kan gbọ́dọ̀ wà tí mo fi kúrò nílé. Bí mo fẹ́ lọ gbaṣẹ́ ni o, àbí mo fẹ́ lọ ṣe nǹkan kan ni o, ni màá ṣe kúrò nílé. But láì jẹ́ bẹ́ẹ̀, mi ò ní kúrò nílé. Ẹ fún àwọn tó ní bí lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn nǹkan tí mò ń láti ilẹ̀ náà, nǹkan tí máa ń tẹnumọ́ jù pé ẹni tó bá ní ìdojúkọ bírú tọ̀dọ̀ mi, yálà ẹsẹ̀ ló ń dùn ẹ́, apá ló ń dùn ẹ́, àbí òun ríro bíi pé wọ́n máa ta ẹ́ nù tó bá jáde wá láti jẹ́ káwọn èèyàn rí. Because most nǹkan tó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo mọ̀, tẹ́ bá ríro àwọn tá wà báyìí, ẹ máa rí pé ẹ kì í fi bẹ́ẹ̀ rí wọn láwùjọ torí pé wọ́n máa ń bora wọn mọ́lé ni. Wọ́n máa ń bora wọn mọ́lé torí wọ́n ń sá fún nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ. A máa ní ọ̀pọ̀lọpọ̀ irú mi tó wà bírú mi tó náà ní talent tó tiẹ̀ tún máa ní jù mí lọ, but torí pé ó ń sá fún nǹkan táwọn èèyàn máa sọ nípa àwọn, àbí kó má bàa bú òun, àbí kó má lè fi òun ṣe yẹ̀yẹ́ ló ṣe ń sá. Mo wá ń bẹ̀ wọ́n pé kán jọ ẹ, ntọ́lọ́run bá ti ní kó ṣẹlẹ̀ sẹ́dá, kò sí bí èèyàn ṣe lè fẹ́ ṣe láyè á ṣẹlẹ̀. Ntọ́lọ́run bá ti gbà, tó bá ti dà síwájú wa, ẹ jẹ́ ká gbà á, ká gbà bí àgbélébùú wa. Gbogbo àwọn tó jẹ́ tó ń bọ̀, tó fẹ́ wá ṣe irú iṣẹ́ tá à ń ṣe, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ yín ni pé má torí pé Jìgan ó ṣe é, ayé dẹ̀ mọ́ ni wọ́n náà ṣe fẹ́ lọ ṣe. Irọ́. Máa bọ̀ láti wá ṣe é torí pé o mọ̀ pé o ní ẹ̀bùn yẹn, because ibi tó ń bọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó ní ẹ̀bùn yẹn tó ju titi ẹ lọ. So láti fẹ́ ara ẹ̀ wọ̀n pẹ̀lú àdúrà Ọlọ́run, o máa nílò ẹ̀bùn titi ẹ fún ara tiẹ̀ láti lè jẹ́ kí o lọ láàárín àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà ńbẹ̀ yẹn. But tó bá ń bọ̀ torí pé kọ̀ wò pé à Jìgan ṣáà náà, Jìgan náà ṣáà ṣe, ó dẹ̀ jẹ lọ, tó o dẹ̀ mọ̀ kankan pa ẹ̀, tó o ní talent ẹ̀, tó o lẹ́bùn ẹ̀, kò lè lọ bí kankan. Kò dẹ̀ sí ẹni tó fẹ́ tiẹ̀ tó máa fẹ́ ru titi ẹ̀ lẹ̀ níbi tá a tún wà nísìn pé ọmọ yìí ni kò máa tì, kò tí mọ̀ ṣe, àmọ̀ ṣe ń jọkọ̀. Irọ́ o. Wọ́n gbọ́dọ̀ rí nǹkan kan lára ẹ̀, yá ọmọ yìí ní nǹkan kan. So tó bá ń bọ̀, mú ẹ̀bùn tọ́lọ́run fún ẹ yẹn tó o ní, mú dání, kó dẹ̀ fàdúrà tì lẹ́yìn, kó o dẹ̀ lè sìn. O gbọ́dọ̀ lè sìn. Nǹkan ìsìn tí mò ń sọ ojú pé kò sẹ́ni tó ní ògo tó ní ọ̀rọ̀ láti back ẹ̀. Lẹ́nu ìgbà tí mo ti ń sọ̀rọ̀, ẹ̀ ṣáà ti gbá àwọn ìdájúkọ tèmi náà ti lọ, àwọn ọdún tí mo fi wà ń bẹ̀. Kò ń ṣe ọjọ́ tí mo débẹ̀ ni ó ṣẹlẹ̀. Ọ̀dọ̀ tí ẹ jẹ́ lè rí bẹ́ẹ̀, kó débẹ̀ léni, kó dọ̀la, kó bọ̀ ní lọ́kàn pé àwọn ìdojúkọ kan máa wá, wàá wá faradà, wàá ti ní lọ́kàn pé iye ìgbà tó bá ti dé, tọ́nà bá ti bá ẹ ṣáàmì sí, ó ti tán nìyẹn. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.